Ẹ kú ọdún o, ara ò le bí àjíǹde ara ọmọ jẹ́ àsìkò ọdún tuntun yìí. Sẹ́wọ̀n pàṣọ tuntun bí káwọ̀ ròde káwọ̀ ròde bẹ́ẹ̀ dé so ní nǹkan. Ọdún yìí yóò san àwa sówó, yóò san àsọmọ, yóò san àṣàìkú baálé ọrọ̀, ìdáwọ́lé wa gbogbo ẹ̀ ní ó yọ sí ire. Ṣùgbọ́n ẹ jẹ́ nǹkan tí ẹ gbà yín mọ̀ràn kan. Lọ́dún yẹn má ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe lọ́dún tó kọjá, ẹ má ṣe bẹ́ẹ̀ lọ́dún yìí o. Sáà pé lọ́dún tó kọjá, èébú nira ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń bú ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ lẹ̀ ń bú pásítọ̀, bẹ́ẹ̀ lẹ̀ ń bá àfáà, bẹ́ẹ̀ lẹ̀ ń bú wòlíì. Ṣé èébú lẹ wá bú láyé ni? Èébú kọ́ lèèyàn fi ṣe rere. Bẹ́ẹ̀ bá sì sọ pé dandan torí pé ẹ̀ ń gbà lọ́wọ́ ìjọba, ẹ̀ ń bá ti sọ̀rọ̀ gidi tó sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ fún ìjọba ọ̀tá yín ni, eléyìí ò lè pé yín. Ẹ̀ tẹ̀sí mọ̀ pé dandan èébú ìjọba ni ṣá, kẹsàn-án bú ìjọba. Èyí tó bú ìjọba kọ́ ní ṣe gba rere lọ́wọ́ ìjọba. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ sì ń fetí sọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ sì ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ènìyàn, ó mà ṣeéṣe kán yíwà padà. Ó lè tọ́ yẹ kó wá ká ẹ mọ́lé láàárọ̀, lọ́ yẹ kó wá ká ẹ mọ́lé lálẹ́. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run fún yín láàárọ̀ àtọ̀sán, ó mà lè yí kankan padà kó mọ́ ká ẹ mọ́lé. Ọdún yìí á máa bára wa sọ dẹ́ndé ọ̀rọ̀. Ntọ́ bá rí ẹ bú mi, ta ni mí tẹ́lẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ bú Jésù, ẹ wà bú mi wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bọ́ Ọlọ́run, tí Ọlọ́run ò sì torí ẹ̀ kú, ẹ wà bú mi màá wá sọ̀rọ̀. Kí lẹ ti sọ sí ń tán? Èmi ọmọ ro tí ọ̀rọ̀ ń lè tọ́lọ́run lè mọ̀ ń ro. Èmi ò ro tí èmi Sunday Òjó ọmọ Akíntúndé, èmi ò ro tí yín, tọ́lọ́run mò ń ro. N ó sì ro tọ́lọ́run títí tí n ó dàgbà darúgbó dògbó dògbó gbogbo pẹ́ kí n tó kú ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọgbọ́n yẹn ẹ gbọ́, tipátipá lẹ́ gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n. Ẹ gbọ́n tí ìwé òwe wí ni, ìwé òwe orí 1 ẹsẹ̀ 7 ẹsẹ̀ 6. Ẹ gbọ́dọ̀ gbọ́rọ̀ ọgbọ́n torí kíni? Láti mọ ọgbọ́n àti ẹ̀kọ́, láti mọ òye, láti gba ẹ̀kọ́ ọgbọ́n òdodo àti ìdájọ́ àìṣègbè, láti fi òye fún aláìmọ̀kan. Ọgbọ́n yóò sì máa pọ̀ sí ní ẹ̀kọ́ àti òye ẹni, ọgbọ́n yóò sì máa pọ̀ sí ní orí yín àti òye yóò máa pọ̀ sí, ẹ̀yin yóò sì di ẹni òye. Ẹ sì wà ní ìgbìmọ̀ àwọn olóye àti ọlọ́gbọ́n. Ọgbọ́n láti mọ òwe àti ìtumọ̀ ọ̀rọ̀ ọgbọ́n àti ọ̀rọ̀ ìkọ̀kọ̀ wọn. Ṣé ẹ wá rí báyìí pé ẹ gbọ́dọ̀ gbọ́rọ̀ ọgbọ́n? Ṣé ẹ rí trending tẹ́ ń bá kiri? Politics trending, fashion trending, sport trending, ohun ayé abáyé lọ. Ṣé tẹ́ bá ṣe mistake, tẹ́ bá wọ flat ẹlẹ́sẹ̀ mẹ́fà yẹn, tán ìbò ìmọ́lẹ̀ tí ń bá ẹnu tẹ́ bá gbọ́rọ̀ Ọlọ́run, tí ń bá ẹnu tẹ́ bá ṣe tọ́lọ́run. Ẹ má mọ̀ dá, ẹ má jẹ́ adọ́run mòótọ́. Ìyẹn tẹ́ bá dọ́run, ẹ má jáde sáré mòótọ́. Ẹ má jẹ́ kí n tẹ́ jẹ́ ọba ń tẹ́ ẹ fẹ́ jẹ́, ẹ má jẹ́ ó bàjẹ́. Ẹ má torí pé ẹ̀ ń rẹ dẹ́kẹ́ ẹ bẹ́ẹ̀ dẹ̀ jẹ́. Ẹ gbọ́rọ̀ Ọlọ́run. Subscribe to Wise World. God bless you.